Èwo náà ò lè lé ìbáyìí torí Ọlọ́run.
Kúdírátù Àbísọ́lá sábì ọmọ bẹ nínú ilé ní ìta òde.
Ẹyọ ọmọ yìí.
Kúdírátù Àbísọ́lá ọba tí àwọn bá pọ́njú lówó ẹja wífàyè o. Oníbàbí ọmọ bá gbà yìí ẹja akẹ́kọ̀ọ́ tó láwùjọ. Sábì ọmọ bẹ nínú ilé ní ìta òde. Kúdírátù Àbísọ́lá ooo. Àbísọ́lá o, lọmọ fi ní mọ̀ kìyà òun. Tani mọ̀lá ní mọ̀ kíkì lẹ́yìn ọgbọ̀n òun. Ó ní ìyá mi jíṣẹ́ jìyà lórí ọmọ. Ó ní kí n lè jẹ́yàn. Àbísọ́lá ṣiṣẹ́ ẹ̀tọ́ sọ́tò wáyà ìjímọ̀. Ọmọ ẹgbẹ́ ẹlẹ́rọ̀ mọ̀ ògúnmọ́dé jẹ́ ọmọ apẹja gẹ́gẹ́gẹ́. Ọmọ adájòrò, ọmọ adájòrò, adájòrò, kánà ọmọ ọmọ wálé. Ọmọ olóbì wọ̀ ọ̀kọ̀, ọmọ olóbì kan wọ́wọ́ tí wọ́wọ́. Ó ní ọmọ olóbì kan wọ́wọ́ tí wọ́. Obì tó fẹ́ tẹ ní àwọ̀ sẹ́rù ẹni. Èyí tí ò fẹ́ tẹ ní àwọ̀ sínú igbó. Ẹranko nù gbó. Àmọ́ òkú jẹ. Ọmọ ẹgbẹ́ ẹlẹ́wọ̀n mọ̀ òkúmọ́dé tí ọmọ apẹja yẹn jẹjẹ. Àbísọ́lá ọmọ dúdú ní ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́jọ́ sí. Pupa tó mọ̀ bẹ́ẹ̀ sí ọ̀sìnlẹ̀. Ọmọ rẹ̀ yà òkú.